Kọ́ba Elédùmarè kó jọ nínú ọlá ẹ̀, kó bá mi foríjì ìyá tó bí mi lọ́mọ, kó bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere. Gbogbo ìgbà tí mo bá ń rántí ikú ìyá náà, ó sì máa ń dàbí àlá. But a ti gbà pé ìyá náà wà ní ipò tó dáa ní wákàtí yìí. So gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ mi, tí ẹ bá ń gbóhùn mi, tí ẹ bá ń rí mi tí mò ń jáde, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní má jókòó sínú ilé, má dá dúró, jáde kó sì máa ṣe program lọ. Nítorí pé àwọn èèyàn fẹ́ máa gbọ́ ohun tó ń sọ. Má torí pé Alhaja ti jáde láyé, kó wá jókòó tẹ́tẹ́rẹ́ sínú ilé, kó má ṣe program mọ́. Lára ìdí tí mo ṣe ń jáde náà ní gbogbo ìgbà nìyẹn, torí pé ẹni tí ìyá rẹ̀ bá kú nìkan ló lè mọ bó ṣe rí. Kódà ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kí n mọ̀ pé àwọn táwọn ti lose ìyá àwọn láti bí 50 years, 40 years, ṣe ló sì máa ń dàbí àlá fáwọn. So tèmi náà bá wá ń sọ ní gbogbo ìgbà ká tó bẹ̀rẹ̀ ètò, nítorí pé nígbà tí ìyá mi wà láyé, a jọ ń ṣètò yìí náà ni. Níwòyí last year, èmi àti ìyá mi náà la jọ ń ṣe program. Kò sí program tí mo fẹ́ ṣe. Bí ìyá mi bá busy, á padà lọ wo program yẹn láti bẹ̀rẹ̀ títí dé parí. Á wá take note, á wá pè mí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Á ní nǹkan tó sọ níbí báyìí, má sọ bẹ́ẹ̀ mọ́. Á ní má ṣépè mọ́, má sọ báyìí, báyìí ni kò ṣe, ohun tá à ń fẹ́ yẹn ó máa bọ́ sí. Gbogbo ìgbà ni ìyá mi máa ń sọ bẹ́ẹ̀ pé Yorùbá nation tá fẹ́ ó máa bọ́ sí. Nítorí pé òun náà mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́, ni ìyá mi ṣe sá kúrò ní Nàìjíríà ní 1992, kó tó di pé èmi náà wá dé bá ìyá mi ní 1998. So mo bẹ̀ yín, gbogbo ìgbà tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ bá máa ṣàdúrà fún ìyá náà, ẹ má wá gbàgbé bàbá mi náà, nítorí pé bàbá dáadáa ni. Lóòótọ́, mo ò gbọ́njú mọ bàbá tó bí mi. Mo kàn gbọ́ pé bàbá dáadáa ni. Ìyẹn late Alhaji Mojidi Koiki tìjẹ̀bú Òde ní Fìdípọ̀tẹ̀. Èyí tí Ebenezer Obey kì ní o, torí Koiki pọ̀, àpọ̀ gan. But tẹ́ bá ti ń gbọ́, tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Ẹ máa gbọ́, tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ bàbá mi ni President Constant Star tí Ebenezer Obey. Ebenezer Obey ṣì wà láyé o. So fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń sọ pé ẹ ta ni Koiki Media, bàbá tèmi ni ó kọ́kọ́ ti popular before social media. Láyé jọ́hun, àwọn bàbá yẹn wọ́n mọ bó ṣe ń jayé, àwọn tẹ̀ ráyé jẹ. Ayé mélòó làwa ń jẹ lénìí? Ṣé nínú terrorist tó ń pààyàn, kò síná, economy, gbogbo ẹ̀ ti dàrú. So àwọn méjèèjì yìí wọ́n jẹ́ nǹkan gbòógì sí mi. Bàbá mi ti kú tipẹ́, mo ò mọ̀. So ìyá mi ló ṣe bàbá, ló ṣe màmá, ló tọ́ èmi àti àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi. So ìyá yẹn ló wá wo Nàìjíríà títí títí, ló wá ní, "Kàkà káwọn ọmọ òun máa tàràkà, kàkà káwọn ọmọ òun wà lára wọn tí àtẹ̀mọ̀ pé Fúlàní jíyàn gbé." Torí ìkan láwọn ẹ̀gbọ́n mi lọ sí Federal Government Girls College ní Ọ̀yọ́ níjọ́ náà lọ́hùn. Àṣé gbogbo risk táwọn ìyá yẹn máa ń take, tó máa wọ mọ́tò látÈkó, wọ́n lọ Ògbómọ̀ṣọ́, wọ́n lọ wá àwọn ọmọ wọn ní school. Tó bá jẹ́ pé Fúlàní ti jí ìyá mi gbé ńkọ́? Ṣé mọ̀ pé Fúlàní ti wà pẹ̀lú wa tipẹ́, but nǹkan ẹ̀ tí dà báyìí nísìn. Ọmọ program alẹ́ yìí, ó máa jókòó gbọ́ nítorí mẹ́wàá ń ṣẹlẹ̀. UK, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ̀yin Nigerians, ẹ súnmọ́ mi. Ìyẹn tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe rọra fìyẹn sẹ́gbẹ̀ẹ́. Bá ṣe wà ní UK lọ́wọ́lọ́wọ́ yìí, a ti wà under threat. A ti wà lọ, mo ní bíbá nìkan ní international platform tó ti lè gbọ́n tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Kò tí ì sí bàbá ńlẹ̀. Àṣìṣe débẹ̀ ni. Mo kí àwọn back end team. Ẹ gbọ́ mi. Àwa tá jẹ́ UK, tá à ń gbé ní UK, ṣe rí Nàìjíríà kọ́ là ń gbé, ibi báyìí làwa ń gbé. Shine your eyes. UK is now under terrorist attack. Wàá máa ní Nàìjíríà ni. Má súnmọ́ bíbá ẹ̀. Sórí gbogbo ibi tẹ́ tí lọ ń gbọ́ fracas, Ọlọ́run má jẹ́ kí ibi tẹ́ tí ń gbọ́ fracas yẹn kó má jẹ́ yẹn ló máa ṣàkóbá fún yín, because eléyìí tí mo mú wá lálẹ́ yìí, Ó ń gbóná yẹruku ní breaking news ní UK ni mò ń sọ, kò ń ṣe Nàìjíríà o, ní UK. Ẹ bá mi gbọ́wọ́lé share button. Àìtí bẹ̀rẹ̀ program, mo kàn fún yín ní preambles ni. Ó máa gbóná díẹ̀ lálẹ́ yìí. Mo sọ fún yín pé President Tinubu ó gbọ́dọ̀ tètè ní kíákíá, nítorí pé bàbá ti gbóhùn sókè, wọ́n ti gún bàbá lábẹ́rẹ́ chakachakachakachakachakachaka. President Tinubu ti yarí. Ah, ẹ rárá data ká fi gbọ́n tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Mo dẹ̀ fi gba time púpọ̀ torí pé ìgboro tí bá ti ń jáde nísìnyí, mo gbọ́dọ̀ máa wẹ̀yìn torí mo mọ ibi tí terrorist fi gbà jáde. July 20, 2006, ó lé èèyàn tí terrorist pa nílùú yìí. Ó ṣeéṣe kó jẹ́ pé èmi náà lè wà lórí bọ́ọ̀sì tí terrorist blow tó fi pààyàn. Ó ṣeéṣe kó lè jẹ́ underground ni mo wà. Máa yín mú. London ni mo wà, Manchester mo wà, nǹkan kan ṣẹlẹ̀. Wo gbogbo ẹ̀ ni mo ti mú wá fún yín lálẹ́ yìí. Ẹ kọ́kọ́ bá ń kíyà mi náà. Mo ń bọ̀, mo ti dé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, mo kí bàbá Akíntóyè, mo kí Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ. Mo ti hang aṣọ mi, mo gbọ́dọ̀ hang ẹ̀, logo mi nìyẹn. Ẹ wá bá mi patronize Omitaf Couture, mo bẹ̀ yín ni. Ẹ bá fẹ́ ránṣọ tó dáa ti gbàlódé, tẹ́ ẹ fẹ́ ránṣọ, ẹ bá mi contact Omitaf Couture. Ẹ ṣe fẹ́yìn tẹ́tí fún wa ní Rose, Dr. Fẹ́mi, bóun ṣe máa ń wọlé nìyẹn, logo tí wọ́n nìyẹn. Ẹ fún wa lówó, oṣù ti parí, a máa sanwó sẹ́rí. Gbogbo àwọn staff tẹ́ ẹ rí tó ń jáde yẹn, ọ ti ń dúró dè mí báyìí, wọ́n fi gba salary. Tá a bá dẹ̀ lówó, ó Sky News, tó o bá sanwó fún wọn, wọn ò ní ṣiṣẹ́ àwọn staff. Ẹ rò pé strike tó strike ní London ní last week, àwọn train driver, ẹ̀yin tẹ́ wà underground, báwo lẹ ṣe rí owó lọ́fẹ́? Tó o bá sí owó, bá pariwo látẹ̀lé dọ̀la, a lè ṣe nǹkan kan. Owó ni. Ó ní grandma wa kan ní Canada, àwọn ₦25,000 ni kò ń dí. Ìyá wa Comfort, Alhaji Alabi Bashiru, àwọn yẹn emergency ni. Tí bá ti pè wọ́n báyìí, "Alhaji, mo ti dé sí yín lọ́rùn." Bàbá mi Fújà, àwọn tí ìyá mi fi mí lé lọ́wọ́ nìyẹn. Alhaji Bashiru tẹ̀lé wa dé burial ground màmá mi. Ẹ mo ṣe pè wọ́n láìpẹ́ yìí, mo yọ̀ sí wọn lọ́rùn. So tá a bá wá ní kẹ́ support wa, ẹ má máa wò abẹ́ni tó ń tọrọ owó. Tó ẹlòmíì máa rò pé ẹ ó tún ti dé máa tọrọ owó. But information tí mo fún yín yìí, ẹ tí gbọ́ anywhere, ẹ lè gbọ́, because n tí gbogbo Nigerians sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ election nìkan ni. N tó dẹ̀ ń ṣe Nigerians, ó máa affect àwa táwa níbí, because tí ìlú yìí bá wà under attack, ẹ ṣe rí gbogbo owó tá à ń send sílé púẹ́, ẹ ní rówó kankan gbà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, èèyàn kan ti pè mí kọjá lálẹ́ yìí, òun fi sanwó ilé. Mo níbi ṣe wà báyìí, bẹ́ẹ̀mi gan bá rí gbà lọ́wọ́ ẹ̀, má gbà. Mo bá sọ̀rọ̀ lọ́mọlúàbí ni. Ó ti pè mí lálẹ́ yìí, lára àwọn èèyàn tájọ́ ń ṣe Yorùbá Nation ni ọ̀rọ̀. Mo ní èmi náà ní ara tá à ń sọ nìyẹn. Mo mú ọ̀rọ̀ pẹ́ẹ̀kì wá níjọ́ òní. Gbogbo information tá à ń fún yín yìí, torí pé kó bá ṣàǹfààní fún wa ni, kò dẹ̀ sáyè. So mo kí wa lẹ́ẹ̀kan sí i, ká wọnú ètò, torí mo ti bẹ̀rẹ̀ live yẹn lọ báyìí, ká wọnú ẹ̀ lọ díẹ̀díẹ̀ báyìí. Mo kí gbogbo èèyàn wa. Ọbẹ̀ Elédùmarè kò ní jẹ́ ká ṣì sọ, kò ní jẹ́ ká ṣilẹ̀ tẹ̀. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Tẹ́ ẹ̀ bá lówó láti fi ra data, ẹ lọ join Koiki Media WhatsApp group àti ń record, kẹ́ máa gbọ́ audio. Kò ń ṣe dandan ni kẹ́ rí mi wò. Tẹ́ bá ti ń gbọ́ audio, bí ẹni tó ń gbọ́ rédíò náà nìyẹn. Àgbo èèyàn kan, àwọn ń ṣe give away níbí báyìí. Àwọn tó ń ṣe give away, wọ́n mọ ibi tó ti ń rówó tiwọn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yorùbá Nation, no going back. Mo kí àwọn staff mi. Ilé ó ń gbóná Nàìjíríà. Ṣe ti gbọ́ àwọn tó ṣe kidnap láìpẹ́ yìí? Àgbógbó ẹni máa mú wá fún yín lálẹ́ yìí. Mo kí gbogbo èèyàn wa tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ má yẹ kí n dárúkọ, ẹ jẹ́ kí n máa lọ straight. 8 minutes ti lọ nínú audio yìí already. Àìdẹ̀ tí kà ń tẹ̀. Màmá tó bí mi máa ní máa kọ́kọ́ ka ń tẹ̀mù kó tó máa rojọ́. Àní iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹlòmíì ò rówó fún wa, ẹ̀ tún share program. Ẹ dẹ̀ fẹ́ gbádùn tá à ń ṣe.
Ẹ fi jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ̀ ń jàǹfààní ẹ̀. Wọ́n ṣáà wá wá Nàìjíríà, à ń ṣe terrorist. Àwọn ọ̀rẹ́ ò lè sọ pé torí wọ́n rí mi lórí platform ẹ̀ kọ́ máa bínú. Why have you never shared the program? Kí ló dé tẹ́ fi ṣe? Kí ló tẹ́ kí fi share? Sisi Alágbo nísìn ni lọ ṣe threesome. Oríṣiríṣi èèyàn ló ti ń wá fídíò yẹn láti jẹ́ta nísìn tó ti ń wá. Ẹ mọ Sisi Alágbo, woman kan tán níwọ̀n àti àwọn kan tọ́jọ́ kó ẹjọ́ ṣe threesome. Àwọn èèyàn wá fídíò yẹn bẹ́ẹ̀ ní wá kinní ni. But eléyìí tó important, tó ṣe pàtàkì sí èmi àtẹ̀yin, àtẹ̀yin tó wà Nàìjíríà, àtẹ̀yin tó wà UK, àtijọ́ wà ní same same. Gbóhùn sókè, ọlọ́pàá láti UK, ká kọ́kọ́ mú láti bẹ̀ torí àsìkò. Ẹ má bínú mọ̀ nílẹ̀ máa dárúkọ. Bá mi gbóhùn sókè, ọlọ́pàá tó ṣẹ̀ sọ̀rọ̀ yìí ní Central London ni. Èmi mọ́ ọ́fíìsì yẹn. Tó bá ń gbọ́ Scotland Yard, má jẹ́ kó mú ẹ débẹ̀. Gbóhùn sókè, ọlọ́pàá láti London.
Today, the Home Secretary has confirmed that the Joint Terrorism Analysis Centre has raised the terrorism threat level in the UK from substantial to severe.
Dúró síbẹ̀, yẹn ṣàlàyé ẹ̀fọ́ ní èmi náà gbọ́ English yẹn nígbà tí mo dé ní 1998. Ṣé ní gbogbo tó ń sọ yẹn ẹ ó máa dàbí ẹni tó ń jẹ ẹ̀kọ pẹ̀lú bọ́tà, torí nígbà tí mo dé lẹ́nu ọ̀nà sórí gbogbo tó ń sọ, ò ní gbọ́n tó ń sọ, á dàbí ẹni tó ń fi imú lọ́ fi ń sọ̀rọ̀. Bọ̀ nígbà tá a ti wá gbé bíbá yìí fún 30 years, ó máa pé 30 years ní September tí mo ti dé UK. Ìgbà yẹn la ṣẹ̀ wá dẹni tó ń sọ̀rọ̀ bí ẹni tó ṣe Queen English. So má bínú, ẹ má bínú tẹ́ bá gbọ́n tó ń sọ. Wọ́n ní a ti move kúrò ní substantial, a sì ní substantial mọ́, ìyẹn threat level UK. Wọ́n ti gbé lọ sí severe, severe. Ẹgbẹ́ wọn ní share button, mo bẹ̀ nítorí Ọlọ́run. As I speak to you right now, the UK is no longer in substantial threat. Wọ́n ti move ẹ̀, wọ́n ti jù sókè. Kí ló dé? Kí ló fà á? Kí ló rí? À ń sọ pé terrorist wà Nàìjíríà, àtẹ̀mọ́ level tá a wà, bí a zero la wà ní, bí a red la wà ní, bọ̀ wọ́n ti gún bàbá Tinubu lábẹ́rẹ́, bàbá ti sọ̀rọ̀. Mò ń bọ̀ níbẹ̀, ká kọ́kọ́ mọ́ ẹ̀yìn tẹ́ wà ní UK. Ó ti dé báyìí. Hey, mo dẹ̀ sọ náà pé ǹjẹ́ gbogbo wàhálà tó ń lọ lágbàáyé, ǹjẹ́ àwọn fundamental Islamic terrorists, ǹjẹ́ wọ́n ní attack UK again? Torí 2006, Ọlọ́run ló ní kí n ti wà lẹ́nu iṣẹ́, kí n wà níbi iṣẹ́. Nígbà tí gbàmúdé, a kò gbọ́ breaking news. Tó o bá sí ní UK níjọ́ náà lọ́hùn, ò lè mọ tó ṣẹlẹ̀. Mẹ́wàá ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n blow ìlú yìí. Jẹ́ n rewind ẹ̀ lẹ́ẹ̀kan sí. Breaking news, tó bá ń gbọ́ breaking breaking news, UK ni mò ń sọ̀rọ̀ ẹ̀. Àti wọ one chance. Mo ti post chat yẹn, ó ti wà ní gbogbo platform wa. Ẹni tó bá ti rí, ẹ lọ download ẹ̀, kẹ́ lẹ̀ mọ́lé, so that tó bá ní Nàìjíríà nìkan ló wà under threat, máa sọ fún wọn pé family ẹ̀ náà wà ní UK, Koiki wà ń bẹ̀, ó ti wà under threat level, because kò síbi tí terrorist ò lè bá pààyàn. Agbésùmọ̀mí máa ń pààyàn ní apààyàn làwọn, kò àti dúdú àti Áfíríkà àti òyìnbó, anybody làwọn lè pa. UK ti wá sọ pé a ti wà ní under severe. Ọmọ tó ń pè bẹ́ẹ̀, máa ṣàlàyé fún yín. Márùn náà ni, no, one, two, three, one, two, three, four, five. Márùn ni threat level wa ní UK. UK national threat level has changed. Jẹ́ n kọ́kọ́ sọ ti UK kí n tó sọ ti Nàìjíríà. Ìgbà ilé mi ń gbé, mo kẹ́yìn yẹn wa. Mo ní bíbá ẹnìkan ní international platform tó bá ṣe ń lọ ní kíákíá ní jójójó, màá máa gbé wá fún yín kẹ́ lè tètè rí. Ṣẹ́rí tẹ́ ẹ bá rí dáadáa, mo ti jù sí gbogbo platform. Má sọ fún mi pé òòrè ranjú mọ́ screen ẹ̀. If not, lọ sórí Facebook mi, YouTube mi, TikTok, Instagram, gbogbo ẹ̀ mo ti upload ká tó bẹ̀rẹ̀ program. Ṣẹ́rí tẹ́ ń wò yìí, márùn-ún ni. UK national threat level has changed. UK national threat level. Ah, bí abitẹ tí ń lọ ń jó gógó ní club lọ́ máa ju nǹkan sí gbà ọ́ lẹ́ máa gbọ́. Èmi ò mọ ibi tó máa jù sí, torí àwọn agbésùmọ̀mí wọ́n náwọn ò fẹ́ Western education, bẹ́ẹ̀ ló ń gbé pẹ̀lú wa níbí báyìí. Mo ní ẹlòmíì ti fẹ́yàwó, ó ń rán ní business, ẹ rò pé èèyàn pàtàkì ni wọ́n, they are terrorists. Wọ́n ń gbé ní UK yìí báyìí, wọ́n wà lamẹ́ríkà, Nàìjíríà, àjọ ń sùn, àjọ ń jí ni. Kódà àwọn tó ti pààyàn rí, ṣèjọba tún ní kó fi wọ́n sílẹ̀ kó máa bá wa gbé bọ̀. Nàìjíríà kọ́ ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, mò ń sọ̀rọ̀ ti UK, torí gbogbo ala ní family. I am more concerned about ẹ̀yin tẹ́ wà ní UK, torí ẹ̀yin lẹ́ ń support Koiki Media. Bẹ́ẹ̀ tẹ̀ fún wa lówó mọ́, a ṣe Yorùbá Nation máa support yìí mọ́. Farabalẹ̀ kó gbọ́ eléyìí. Ó lè jẹ́ inú bọ́ọ̀sì ló ti máa dún gbàm, ó lè jẹ́ underground ló ti máa dún gbàm, ó lè jẹ́ lórí M25 ló máa dún gbàm, ó lè jẹ́ lórí M1. Nobody knows. Olórí burúkú làwọn agbésùmọ̀mí, àwọn terrorists. Ibi tẹ́rò bá pọ̀ sí ló máa ń wọ́. Ó lè jẹ́ ibi tó ti lọ́ wo Premier League ló máa dún gbàm. Àtẹ̀dúpẹ́ pé yẹn ti fẹ́ tán. Ṣé Man City ló máa gba cup àbí Arsenal? Ti ṣẹlẹ̀ báyìí. Èní fún record purpose, oṣù ti parí. Èní ní April, end of the month, 30th, aago 10 fi lọ lù 3 minutes wọ́n máa bẹ̀rẹ̀. Bí ó jẹ́ kí n máa wo BBC News ní kí n tó wá ṣe program yìí bọ̀, bó ṣe ń ká mi lára ní kíákíá, bó ṣe fi tètè wá sọ fẹ́yìn tèmi náà ní UK. Mò ń bọ̀ Nàìjíríà o, torí President Tinubu, wọ́n ti gún lábẹ́rẹ́, bàbá ti gbóhùn sókè. Ṣẹ́rí tẹ̀ ń wò yìí, ṣẹ́rí chart low, tó bá sọ pé low, an attack is highly unlikely, kò likely pé an attack wa. Tó bá sọ pé low, but tó bá sọ pé moderate, an attack is possibly but not likely. Ó ṣeé ṣe kó ṣe bí àwọn ṣe ó lè jẹ́ wọ́n ṣe ń plan ẹ̀ l'Afghanistan, ó lè jẹ́ Yemen ló ti ń plan ẹ̀, ó lè jẹ́ inú Nàìjíríà ló ti ń plan ẹ̀. Kí lẹ rò pé wọ́n ní fún yín ní visa? Kò ń ṣe gbogbo èèyàn ló máa fún ní visa bí kọ́wọ́ ọmọ ẹni tó jẹ́ terrorist láti Nàìjíríà mọ́. Àwọn ìyá tèmi ló gbádùn ẹnu ọ̀nà lọ tí ń lu visa fún wọn nígbà tí Nàìjíríà tẹ̀ sì gborí sókè díẹ̀. Nàìjíríà, wọ́n ò lè fún everybody ní visa mọ́, bọ̀ wàá máa gbìyànjú. Sórí substantial, ó di mẹ́ta bí substantial. Tó bá ti wà ní substantial, an attack is likely. Kò wá sí láàárín mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó wá wà láàárín number 4 sí number 5. Sórí pa ti wọ wàhálà báyìí, gbogbo ẹ̀tẹ̀ tí wàá dàrú bá ilé ayé gan sef, àtẹ̀mọ́ orúkú tó máa pààyàn ẹ́. At least mo tẹ̀ mọ́ orúkú tó pàyà mi, mo mọ̀gbà tó kú, mo mọ time tó kú, mo mọ ọjọ́ tó kú. But kíyàn wá wà, kíyàn fi ṣe fàájì lọ nísìn, àbí kí n kàn wà ní Central London, àfi gbàm. Ibo la fi rìn sí báyìí ní UK báyìí? Ọlọ́run máa ṣàánú gbogbo wa báyìí. Ṣèbí Nàìjíríà lẹ́tẹ̀ ní ẹ̀ lè rìn láti ibì kan sí ibì kan. Àwọn eléyìí, èyí tó máa ṣe fún UK ló máa dùn wọ́n jù tó bá máa attack. Bọ́ mo mọ̀ pé UK ò ní sùn, ayeyeyeyeyeyeye, wọn ò ní sùn. Àwọn ti wà lẹ́nu iṣẹ́ báyìí, wọ́n monitor gbogbo ẹ̀, facial recognition, mọ́tò ANPR. Tó bá gbé mọ́tò lọ báyìí tí kò wà register sẹ́nìkan, wà níta lẹ́ni náà. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà Stoke Newington, no, lọ́nà Dos, no, lọ́nà Rectory Road. Mo ṣàrẹ́ helicopter yẹn, ambulance, fire brigade, but inú BBC ni màá ti gbọ́ nísìn, but àbísí báyìí màá lọ gbọ́ bí alọ́la nínú pépà. Mo ò mọ tó ṣẹlẹ̀, but emergency yẹn ó ti pọ̀ jù. Bí fire truck ṣe ń lọ, bẹ́ẹ̀ l'ambulance ń tẹ̀lé, bẹ́ẹ̀ lọ́lọ́pàá ń tẹ̀lé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà la ṣe ń rí ní Nàìjíríà, ṣe mọ̀ pé kò bá tẹ̀ dá? Ṣe mọ̀ pé tó bá tẹ̀ blow bìkan ní bí ìgbà yìí nísìn, within 30 minutes gbogbo ọbẹ̀ yẹn máa wà secured. Tó bá jíyàn gbé Nàìjíríà, kábíyèsí ti sọ̀rọ̀ ní Èkìtì State, ó ní wọ́n ti jí àwọn èèyàn gbé o, wọ́n ní kó lọ mówó wá. Àwa wá ń dáwó fáwọn agbésùmọ̀mí, à ń dáwó, à ń dáwó. Tó bá jíyàn gbé, a máa raise owó lórí social media. Àwọn èèyàn ń fowó tàfàlà. Mò ń bọ̀, UK ni mo ṣì wà. A sí láàárín mẹ́tẹ̀ẹ̀ta, one, two, three, a sí láàárín mẹ́tẹ̀ẹ̀ta, àwa wà ní number 4. UK ní kí n sọ fún gbogbo ẹ̀yin Nigerians, torí ọ̀dọ̀ mi nìkan lẹ ti lè gbọ́. Má ta tó bá rí nylon bag nílẹ̀ẹ́lẹ̀ ẹ̀ tó kàn fẹ́, tètè pọlọ́pàá. Tó bá rí mọ́tò kan tó kọ̀ park sádùúgbò ẹ, tó ò mọ bí mọ́tò yẹn ṣe jẹ́, tètè pọlọ́pàá. Anybody is a suspect because àmọ́ anybody mọ́ báyìí. Wọ́n wá fi sí severe, sever, an attack is highly likely. Lè jẹ́ Wembley níbi tó lù ẹ́ bá fi lọ wo final kínní kan nísìnyí lọ́ máa ṣe gbọ̀m.
Because terrorist máa ń fẹ́ attack ibi tó máa dùn ìlú yẹn. Ṣé ìtàn ṣe Nàìjíríà lẹ́yìn pè ní náà? Wọ́n mọ̀ pé irú àwọn ìlú yìí àti Amẹ́ríkà ẹ̀, wọ́n máa ń fẹ́ prevent irú àwọn attack yẹn. So wọ́n fẹ́ ṣe èyí tó máa dùn wọ́n. Àmọ́ bí inú omi ló máa ti ṣe ni. Nobody knows. But ìlú yóò gbọ́kànlé Jésù nìkan àtànábì àti ìṣẹ̀ṣe. Wọ́n ń lo technology, wọ́n ń lo human resources. Èyí tèmi náà ń ṣe náà nísìn, ara iṣẹ́ náà ni. Ìjọba ìlú yóò sanwó fún mi, but citizen ìlú ìlèmí náà. Ibi báyìí mo ti ń jẹun, ibi báyìí mo ti ń mu, so mo gbọ́dọ̀ kígbe síta fẹ́yìn Nigerians. Torí àìtí gba Yorùbá nation, àìtí ní country. Wọ́n dẹ̀ recognize wa nísìn, ìtọ́ mọ̀ wá sí ní Nigerians. So kí n lè sọ kó lè yé yín. So for the benefit of those that do not understand what I've been saying, UK is now, an attack is highly likely to happen. Let's go back. Gbogbo tí mo sọ yìí nísìn, ẹ tẹ́ ẹ bá wá gbọ́n tí arákùnrin yẹn sọ lẹ́yìn, tó o bá gbọ́ yìnbó débẹ̀, má bínú, kò ń ṣe dandan, kò ń ṣe dandan. But èmi ti ṣàlàyé ní Yorùbá fẹ́yìn tẹ́ gbọ́ yìnbó àtẹni tó gbọ́ àti broken ẹja gbọ́n tí ọ̀gá ọlọ́pàá yìí sọ lórí Sky News. Counter-terrorism chief says be alert. Hey, hey, mo ń sọ fún ẹ nísìnyí ní wọn mọ terrorist ò mọ Nigerians, kò mọ Igbo, kò mọ Haúsá. Haúsá tẹ wà nílùú Ìṣá, Fúlàní tó wà ní bíbá gbogbo ọ̀nà highbrow area, olórí burúkú ṣé bàbá kò ní àkútúkù ẹ̀ lọ́rùn. London ló kú sí. Almost £10,000 per night ló ń san lọ́sibítù tó ló ṣe tó lórí burúkú ẹ̀ kú sí. Ẹ̀já gbọ́n tó sọ. Counter-terrorism chief says be alert, be alert, be alert. Mò ń sọ fún ẹ nísìn, òun yín mú sí mi ní UK, máa yín mú, máa yín mú. Nígbà tó bá wá délẹ̀ tán, Kóìkì dẹ̀ ń pariwo nígbà yẹn o. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ la máa sọ, but àwọn ilé ìfẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, àwọn terrorist fi jẹ́ kó ṣẹlẹ̀, àwọn agbésùmọ̀mí. Ìyẹn lọ́lọ́pàá ṣe kégbe síta fáráàlú kó wà alert. Báàgì tó bá ń fẹ́ tó mọbi tó ti jábọ́ tó yá nínú train ni, tètè ya fa train kí gbogbo ẹ̀ kó stop. But not alarmed after UK terror threat has been raised. Let's listen to him again.
Today, the Home Secretary has confirmed that the Joint Terrorism Analysis Centre
Ń bọ̀ ní sùúrù. Mo máa rò pé bí ẹ̀mí ni mo produce fídíò yẹn ni mo ń bọ̀. Mo fẹ́ refresh òun dà. Mo wá síbí báyìí kẹ́ ẹ kó ti wá síbí báyìí. Ok, mo ń bọ̀. UK threat level, Sky News. Orí Sky láti fẹ́ wọ̀. Sky News. Mo kí gbogbo èèyàn wa, mo fi kíkí Elédùmarè, mo fi kí yín. Ọba tó ń ṣọ́ wa kò ní fi wá sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbìyànjú pé wọ́n máa ṣe jàǹbá fún ìlú yìí, Ọlọ́run ní fún wọn ṣe. Èyí tó ń ṣe ní Nàìjíríà, Ọlọ́run á bá wa jẹ́ kí President Tinubu wá solution sí. Torí bàbá náà ti kígbe báyìí. Irọ́, kí ló dé tí òkè òun lélẹ̀, èyí tí mo wá lélẹ̀. Now, ẹni tó fẹ́ laptop yẹn loud, so màá máa play ẹ̀ níbí báyìí without the audio, but a máa gbọ́ audio ní background. Ẹ jẹ́ ká padà sẹ́yìn báyìí. So ẹ rí bó ṣe ń bọ̀ látòrí staircase. Ó yá, ó yá, máa bọ̀. Ó yá.
Today, the Home Secretary has confirmed that the Joint Terrorism Analysis Centre has raised the terrorism threat level in the UK from substantial to severe. This means it is now highly likely that a terrorist attack could happen in the UK. As we've seen, the UK has been experiencing a gradual increase in terrorist threats for some time, driven by a rise in both Islamist and extreme right-wing
So gbọ́ Islamist nínú ẹ̀.
Our casework is increasing across a number of ideologies, and within that, we are seeing an elevated threat to Jewish
Ní táwa máa ṣe lọ́ fẹ́ sọ nísìnyí.
I understand this announcement may cause you concern.
Because ó ti ń cause me ní concern already.
Not alarmed.
Okay.
Police officers and staff, together with our security service partners, will continue to work both day and night to protect you against the threat of terrorism.
To protect me against Terry now.
Here, we receive Calls.
This is the difference, Mumbo, between where you live in a country and you are at least sure pé you are still safe. Kò ń ṣe pé gbogbo Ọlọ́run ló lẹ̀mí wa bí àṣà olóyè mo kí bàbá Akíntóyè àná Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa. Ìjọ tá a bá kú, Ọlọ́run nìkan ló mọ̀. But èyí tí mò ń fàyọ ni pé threat level tó ń sọ yìí, mo kí gbogbo èèyàn wa, à ń record ní àní lè máa dárúkọ. Òun ni pé fúnwọ́ tó wà ní UK, wọ́n ní kó wà alert, má sùn tẹ́tẹ́rẹ́. Tó bá ń drive, máa wọ ẹ̀gbẹ́, máa wọ̀ sí. Tó bá wà nínú bus, tó bá rí èèyàn kan tó kọ̀ ju kankan sílẹ̀ lẹ̀, tó sáré bọ́lẹ̀, ìwọ náà sáré pe bus driver pé nǹkan kan wà níbí báyìí, o mọ ohun tó jẹ́, because orí bus wà níbi tó attack ní 2006. Ẹ máa wonder pé ṣé bẹ́ẹ̀ ni. There is a high global threat nísìn everywhere, ti everywhere gbàsgbòsì ní gbàsgbòsì yẹn dẹ̀ mí pé bí bàbá yìí ṣe sọ ìyẹn chief terrorism kínní, ó ní àwọn state actors. Bàbá, ẹ jẹ́ ká lọ báyìí. Jagaban, bàbá dáadáa, bàbá dáadáa ni tí wọ́n ti gún lábẹ́rẹ́, ó ti sọ̀rọ̀ síta. Ó yá, ẹ bá ń gbóhùn sókè bàbá, ká lọ sí Nàìjíríà torí àsìkò mo fẹ́ pẹ́ rárá rárá, mo wo time, ó pẹ́ jù, 60 minutes ni. Gbóhùn sókè bàbá.
To the hand of agents, including my own enemies who want to use insecurity to get rid of me.
Ah, bàbá, ẹ bàbá, ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ wá àtúnṣe síbẹ̀ yẹn. Wọ́n ní they want to use insecurity to get rid of Tinubu. Tó bá wá fi insecurity get rid of Tinubu, Fúlàní ló máa padà bí. Ṣe fẹ́ rí fídíò President Tinubu náà? Mo ní lọ́wọ́, mo bọ̀. Ẹ jẹ́ ká padà sí ti UK. Mo kàn ṣe fún yín nìyẹn jẹ yínyínyín ni. Wọ́n ti gún bàbá ní abẹ́rẹ́, bàbá bá ta wọ́n síta pé ah, ẹ fẹ́ fi insecurity, ẹ fẹ́ fi lé mi kúrò lórí oyè láti má lè ṣe second term. A máa lọ dìbò ní, a máa rígi àrírígi, a lọ dìbò ní náà. Torí Buhari padà ní second term, àbí bẹ́ẹ̀ kọ́? Ah, Koiki ṣe tí ń ṣe APC ni tí bá Ọlọ́run ló ní kí ìyá mi ní kí n má ṣe pé mọ́, màá lẹ́yìn nígbò ni. Ìgbò ní ìbálẹ̀yìn.
Nígbà tí à ń pariwo pé security, security, wàhálà ni ìlú yìí kò gbádùn, a ní kí bàbá máa padà bọ̀ nílé. Bàbá nínú òun fẹ́ lọ ṣe president. Bàbá tí wá débẹ̀ tán nísìn, bàbá wá rí, ah, ẹ jẹ́ ń rí first term ṣe, ẹ tí wá fẹ́ fi insecurity, ẹ fẹ́ fi lé mi jáde. Irọ́ lẹ pa. Èmi gan bá actor lèmi náà ṣe rí i pé ó ń gbóná yẹrùkọ ni. Are you now considering what will happen should he return back to power? Èmi kọ́ mo ní power yẹn, Ọlọ́run nìkan ló mọ ẹni tó máa wà nígbà yẹn títí dìsín. Ní tó máa ṣẹlẹ̀ Nàìjíríà, kò sẹ́ni tó mọ̀. Bí a terrorist máa attack mọ́, nobody knows, because má sọ fún mi, UK ni mo ṣẹ̀ sọ̀rọ̀ tiẹ̀ tán nísìn. Nobody knows what will happen in Nigeria before 2027. A kò lè speculate ni. Nobody knows. UK náà wà under threat. Tí UK bá wà under threat, kí la máa pè ti Nàìjíríà? Tí UK bá wà ní under threat severe, kí la máa pè ti Nàìjíríà? Ìyẹn ó ti wọ red, danger la wà, danger la wà. Let's go back to the UK and ask question. Kí ni nǹkan tí UK rí tí UK fi sọ pé àwọn ti wà under threat? Let's go to the BBC 42 minutes ago. Summary: the UK terrorism threat level is raised. Tó bá nìkan raise, mo dìde, jókòó. Wọ́n ti gbé wá sókè pé Kóìkì bá a pariwo lórí social media, lórí platform tiẹ̀ fáwọn Nigerians community. Torí àwọ̀ ò kì í gbọ́n kankan. Ká bá ti wo Yorùbá movie, ká dẹ̀ lọ sí club, ká dẹ̀ lọ jó tí àwọn olórin bá ti wá. Eléyìí tó ṣe pàtàkì tó yẹ ká gbọ́, ẹ̀ gbọ́. The UK terrorism threat level is raised to severe, meaning an attack is highly likely in the next 6 months. Wọ́n tẹ́ ẹ̀ sọ pé bàbá yìí ló lè ṣẹlẹ̀. Ah, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ o. But àwọn agbésùmọ̀mí náà fi jẹ́ kó ṣẹlẹ̀. Ṣẹ̀rí pọ́rọ̀ yẹn. Àwa wá ń fi àdúrà nìkan. Ó yá, terrorist máa attack wa mọ́ lẹ́kìtì lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù. Terrorist, Ọlọ́run jẹ́ kí attack. Ẹ̀ ń fi Jésù fi sọ fún terrorist tí ó fi pààyàn. Òun mọ Jésù ni? No, ó mọ Jésù? Èyí tó náà òun mọ ànábì gan, ṣé ànábì táwọn fi ń kírun yẹn, ṣé kan náà ni pẹ̀lú ti South West? Because ẹ̀sìn mùsùlùmí, Usman Dan Fodio kọ́ ló mú wá sọ́dọ̀ tiwa. Àwọn ọ̀dẹ̀ ń ṣe alápatà, àdẹ̀ ń ṣe Arab, àbáwọn Christian ló ń pààyàn, àbáwọn oníṣẹ̀ṣe ló ń pààyàn. Gbogbo aláṣà mọ àwọn tó ń pààyàn. A mọ̀ pé Fúlàní ló ń pààyàn ní Nàìjíríà, but àwọn wo ló fẹ́ wá attack wa? Wọ́n ní within 6 months. That means, hey, May, ah, birthday mi ní month tó ń bọ̀ yìí, June, July, August, September, October. Àbígbà tí Davido bá fi wá kọrin ló máa ṣẹlẹ̀, àbígbà tí Pastor Jerry bá wá, àbígbà tí Pastor Joe bá wá. Nobody knows, nobody knows, because ibi tẹ́rò bá pọ̀ sí ló máa ń fi ju kinní yẹn sí, because máa ń fi ṣe collateral damage. Mo kẹ́yìn yẹn wá. Once again, this is a live program. Ọba Elédùmarè kò ní jẹ́ ká rí, but a gbọ́dọ̀ gbìyànjú láti wà alert gẹ́gẹ́ bí Britain ṣe sọ fún wa pé you must be alert. Now, let's come back again. The Joint Terrorism Analysis Center says the increase follows yesterday's stabbing in Golders Green. Ìyẹn tún ṣẹlẹ̀ lánàá ní Golders Green. Èmi tẹ̀ busy, mo tẹ̀ mọ̀ pé kankan ṣẹlẹ̀ ní Golders Green lánàá. Mélòó lolú ẹ̀ náà fi mọ̀ ní UK? Wọ́n ní ní Golders Green lánàá pé wọ́n stab èèyàn kan. So after looking at all the indices, ah, wọ́n ní àwọn ará bíi ti yarí o, wọ́n ti wọlé tán o. Kóìkì bá wa pariwo síta o. And this is exactly what we are doing tonight. 60 minutes ni a ti lò 34 minutes, torí mo fi lọ sọ́dọ̀ bàbá Tinubu nísìn. Ọ̀dọ̀ bàbá Tinubu la wà nísìn báyìí, torí bàbá Tinubu náà ti ṣe kíni, bàbá ti gbóhùn sókè pé bí nǹkan ṣe ń lọ yìí, ẹ ó ti di gòbe. But mo ń fún yín ní summary in tí BBC sọ so that we can return back to the conversation. My name is Olayomi Koiki, and if you're new to my platform, I say please remember to subscribe, And follow us, because this is your only platform that tells you exactly what is happening in Nigeria and also what is happening here in the United Kingdom. Once again, mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ má bínú, we lost the, okay, let's resume back. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. I'm not sure what happened. We lost the network. There's not the network, I think it's the phone. So I'm going to do it quickly. So lánàá, wọ́n ní Shimon Rand, the 34-year-old victim of a Golders Green stabbing, tells the BBC from the hospital, "I feel like God's giving me back my life." Wọ́n ní wọ́n rí stab, but ó ní òun dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ra ẹ̀mí òun padà. Ṣe mọ̀ pé stab lọ ṣe lè ṣe mọ̀ pé ọ̀dọ̀ tiwa wọ́n máa ń géèyàn lórí ni, wọ́n dẹ̀ ń fi AK-47 wọ́n fi ń yọ̀ fún èèyàn. Two Jewish men, Rand and a 76-year-old, wọn mọ̀ àgbàlagbà. Ẹ rántí Deborah àbẹ́ ti gbàgbé? Ṣe rántí St. Francis ní 2021 kan níyẹn náà ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀? Mélòó mélòó bẹ́ẹ̀. Ṣe rántí àwọn ọba tó ti padà nù? Ẹ má bínú pé mo lo language yẹn, tó padà nù. Bẹ́ẹ̀ ni Fúlàní pa wá lọ́ba. Mo tẹ̀ láìkọ́ bá tó nígbà tó bá yẹn tó rí wọn tó ní ẹ́, ó kọ́kọ́ shield àwọn ọmọ kéékèèké. Wọ́n yìn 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 yìn, kò wọlé. Lára ọmọ Yorùbá náà ló máa ti gbàbọ̀dè àti lọ sọ fún wọn pé ẹ má yìn mọ́. Ìyẹn máa ń wọ́ndà táwọn kan alóògùn kinní kan á gbé yẹn sórí social media. Tó bá jẹ́ pé bàbá yẹn náà ní bíyàn bíi méjì ẹ, bàbá yẹn máa escape níjọ́ yẹn, torí bàbá yẹn, èyí tó yẹ kí bàbá yẹn fi sá lọ, ó yẹ kí bàbá yẹn sá lọ ni. Ó wo tàwọn ọmọ kéékèèké ni. He could have left them and wá kọ̀ pa wọ́n dànù. Kí ló rò pé Ìgbòho ṣe jà níjọ́ tó wá ní 2021? Tí Ìgbòho bá jà, wọ́n máa pa gbogbo èèyàn sínú ilé ní, ìwọ ò lè rí Ìgbòho pa. Kọ́lọ́n bá foríjì Àdògán àti Alhaji Fatai. Alhaji Fatai tó fẹ́ kí irun àṣùbà, wọ́n yìnbọn pa Àdògán, wọ́n pa. Kọ́lọ́n wà pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ wọn. Ìlú wèrè pẹ̀lú àwọn Fúlàní tájọ́ ń gbé. I'm very upset, but I'm trying to control my temper. 76-year-old man was attacked on Wednesday, in Thursday, ní UK délé yìí. Police are treating it as a terrorist incident. Do you know what it means by treating something as a terrorist incident? That means UK is now at real danger. Wọ́n ti wọlé, àbí àwọn tó ti ń gbé pẹ̀lú wa, tá a rò pé àjọ ń lọ, àwọn ọmọ wa jọ ń pàdé ní school, àwọn wèrè. Mo sọ fún yín pé kò sí nǹkan tó dàbí àwọn wèrè sleeper cells. Màá ẹlòmíràn ní Èkó yẹn save, máa kọ́ máa wèmí tèmi tí mo wà lẹ́kọ̀ọ́ ní January sí February sí March. Kò sígbà tèmi ò lè sí Nàìjíríà. Mo wà ní Nàìjíríà spiritually lójoojúmọ́. Mo bá àwọn èèyàn sọ̀rọ̀ ní off air, wọ́n ní gbogbo àtẹ̀gbọ́ pé gómìnà Hamzat ló fẹ́ mú nísìn, kọ́lọ̀ ṣáà jẹ́ kí gbogbo wọn ṣiṣẹ́, torí àti gba Yorùbá nation kọ́ ṣáà protect wa ná. Sleeper cells lẹ́ ń bá gbé tẹ́ mọ̀. Some of you are living with sleeper cells. Ẹlòmíà tí kò rí ọmọ Yorùbá gbà á náà, ọmọ Yorùbá ò dá, á gba Fúlàní sínú ilé, á gba àwọn agbésùmọ̀mí. Ta ló gbọ́ bọ̀bọ̀ máa yìnbọn kan tán náà pa? Mo ò tí mọ ẹni tó pa o, bí ọmọ ìlú ẹ̀ ló pa, torí àwọn yẹn náà kò sí ọmọ tó lè wọ́n lè pa ìyá wọn fi ṣòwò. Ta ló gbọ́ story yẹn láìpẹ́ ni ò ní week tá a wáyé o? Mo rántí kọ máa yẹn, ọmọ Igbo man, business man, lẹ́kọ̀ọ́ mẹ́rin ló ti pa. Lẹ́kọ̀ọ́ ni wọ́n ti pa. Ta ló lè confirm ẹ̀ kí tó tẹ̀síwájú? Ta ló gbọ́ story yẹn? Ta ló gbọ́ news yẹn? Kò ṣe story. Ta ló confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ta kò ń sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń tọ́pa ni mò ń sọ. Ẹ fọ̀rọ̀ governor sílẹ̀. Hamzat ti lọ dọ̀bálẹ̀ fún Rẹ̀mí Tinubu, ti bá ọ̀ so òun ni next governor yín. Ta ló mọ ẹni tí mò ń sọ yẹn ní Lagos State? Igbo businessman, wọ́n ní gateman ló pàdánù. Mo sọ fún yín pé Nigerians can kill you for peanut. Wàá pa ẹ́ dànù, wàá kọ̀ gba ₦5,000, wàá kọ̀ pa ẹ́ dànù. Ọlọ́run wọn tó fún yẹn, wọ́n kọ̀ waste dànù.
Mo tẹ̀ rántí Mohbad lọ́sàn-án yìí. Mo ní, "Ah, kí lẹ̀ ṣe ń fòkú mọ́ Mohbad yẹn ṣe? Kí lẹ̀ ń fòkú ẹ̀ ṣe nínú mọ́ṣúárì tó ń tutù mọ́ bẹ́ẹ̀? Ẹ lọ sin bọ̀bọ́ yìí náà kó máa lọ." Bomb bastard all over the place. Idiot. Ẹ sí kó máa lọ. Kẹ fìyàwó ẹ̀ sílẹ̀. Òun ló ṣe, òun kọ́ ló ṣe, èmi ò mọ̀. Kí bàbá yẹn kó yá fi gbogbo ẹ̀, kó wá jẹ́ kí ikú Mohbad kó máa fight back. Ẹgbẹ́ ọmọ ọlọ́mọ ẹgbẹ́ sínú gáláwo síbẹ̀. Ṣeun. Ah, anyway, torí àsìkò. A Jewish security volunteer who helped hold down the suspect after police taser him tells BBC. Wọ́n ráyè mú eléyìí. Ọlọ́run mọ̀ bí àwọn onírẹ́ lòmíì múnú wọn. The suspect is a 45-year-old Sulaiman. Tí ìbá tẹ̀ sọ orúkọ yẹn fún yín, tí bá tẹ̀ wá sọ orúkọ yẹn náà. Suleiman. Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé Yorùbá nìyẹn? The suspect is a 45-year-old Esa Suleiman from South East London. Ẹ̀yin tẹ́ wà ní South East, ní Peckham, ní Elephant and Castle, ní Old Kent Road, ní Walworth Road. Ẹ jẹ́ máa wà careful, wọ́n wà láàárín yín. Ẹ̀yin tẹ́ wà ní North London, ẹ wà Manchester oníkòkùn ẹ̀, mo ti gbọ́. Ọlọ́run jẹ́ kó kan gbogbo wa. À ń tẹ̀síwájú torí àsìkò. Ara tá à ń sọ náà ni ẹ fún wa lówó ká upgrade gbogbo àwọn fóònù tá à ń lò yìí. Eléyìí kàn shut down ni, kàn shut down látẹ̀ǹkan ni, kò jẹ́ káwọn tó wà lórí Facebook rí nǹkan wò. Yẹn tó lo fóònù eléyìí, gbogbo àwọn fóònù yìí tí wọ́n ti, kódà àwọn tó ṣe gan ti gbàgbé báwọn ṣerú àwọn fóònù yìí. A dẹ̀ fi gbádùn program lọ́n kó ṣàánú wa. Tẹ̀síwájú. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí ọbẹ̀ Elédùmarè á jẹ́ ká máa rí yín bá. Eléyìí ò lọ, a máa download ẹ̀ padà sórí Facebook. Earlier, it emerged he was referred to government. Ṣe rí i pé President Tinubu, I'm not sure this decision of releasing 700 people. N tí mo fẹ́ kà yìí ní London Bridge, I think it's about 6 years ago. Ẹ̀yin tẹ́ bá wà London, ẹ bá mi confirm ẹ̀. Lára àwọn tí wọ́n ní ó ti repent, wọ́n ti reform, wọ́n wá ń ṣe bí nǹkan kan ní London Bridge, ó wá bọ́ta, ó dẹ̀ tún lọ stab èèyàn. Ẹni tó náà ti reform ni o. Ara tó ń sọ ní bíbá nìyẹn tí BBC ń sọ. Wọ́n ní earlier pé ní bí àìpẹ́ sẹ́yìn, it emerged, wọ́n rí ló ti wọ́n rí ní, ẹ mọ̀ pé Yorùbá mi kò lọ dáadáa. It emerged, wọ́n confirm he was referred. Ẹ mọ̀ pé nígbà míì wà ní Koiki ṣe ọmọ plumber, mo dẹ̀ mọ bàbá Tájù o. Bàbá Tájù yẹn nígbà míì á dẹ̀ disappoint. Mo ń ṣe visa agent, má pè mí fún visa, mo mọ̀ pẹ́. Tó bá wọlé, mo lè advice ẹ. But ẹ fẹ́ letter of appointment, níbo ni kí n ti rí fún yín? Ẹ wá yẹn síwájú. Wọ́n ní ẹ gbọ́ bíbá yìí dáadáa, yẹn ọmọ Yorùbá, bíbá yìí gangan mo fẹ́ ká lò ká lè bá President Tinubu sọ̀rọ̀ pé àwọn tẹ́ náà release yìí, ṣé kò ní dàbí ti UK náà? Ìyẹn arákùnrin tí wọ́n ní ó stab èèyàn tí wọ́n dẹ̀ confirm pé terrorist ni. I'm sure kó máa níyàwó, 45 years old, àti boríṣiríṣi obìnrin sùn nílùú yìí, wọ́n ní mọ̀ pé terrorist làwọn bá sùn. Àwọn ọmọ ẹ̀ náà máa lọ sí school, ìyàwó ẹ̀ lè jẹ́ kí sára fi bẹ̀ẹ́ lẹ̀. Wọ́n ní earlier it emerged he was referred to government counter-terrorism prevent program in 2020. How many years ago was that? Mo ń sọ fún yín pé bóun President Tinubu kọ́ release more terrorist Fulani back into the society, they will come back and attack Nigerians after the President Tinubu tó bá padà wá, because I'm using that word that if he comes back and if he doesn't come back, wọ́n máa padà wá. Bóun wọn kọ́ fi Kùránì búra látẹ̀ní dọ́là, gbogbo àwọn terrorist àti tí Buhari release o àti tí wọ́n release lọ́wọ́ tí, because I don't know why President Tinubu is allowing the same program from Buhari. Oh, President Tinubu ní, "I will start from where Buhari no, I will continue from where Buhari stop." Àṣẹ àwọn olóhùn advice President Tinubu náà? Who are the adviser? Ẹ̀ ń release the terrorist padà sí society. Do you understand what you are doing? Ǹjẹ́ mọ́ tá à ń ṣe? Wọ́n ní lè wọ́n refer Sí government counter-terrorism prevent program, pé bí àwọn ti kọ́kọ́ spot ẹ̀, ó lè jẹ́ ó máa ń fẹ́wọ́, ó lè jẹ́ tó bá lọ sí Greggs á jí wọn ní sandwich. Lọ́wọ́ á rí i pé ah, ó lè má wàá fi kọjá kìrìmì. Lọ́wọ́ á sọ pé, "Arákùnrin, èyí tí o ṣe tó." Bí a nígbà tó find out pé àwọn ìwé tó ń kà, àwọn ìwé bíi pàyànpàyàn ni, gbogbo wọn lọ́nà àwọn ìwé yẹn lọ́wọ́, àwọn ìwé òṣì, àwọn ìwé burúkú, kí n má dárúkọ, torí nígbà tá a bá dárúkọ ìwé kan nísìnyí, lọ́ máa ní ó ṣe jẹ́ ìwé yẹn ló wá dárúkọ Kóìkì tó dárúkọ ìwé kejì. Àwọn ideology òfò tí gbogbo wọn ti lò tó fi wá ṣe kíni, tó fi ń ṣe jàǹbá fún àwa tí a sáwà sọ fún yín pa afẹ́ lọ afẹ́ virgin lọ́bìnrin, èyí ta ní ti tó wa lọ́wọ́. Wọ́n ní wọ́n refer èèyàn sí wọ́n refer sí government. Mo gbọ́dọ̀ parí program yẹn pé call tí ń wọlé, cause mo ní láti padà sí call kan tó ti wà urgent, mo ní láti dá lóhùn. Ẹ má bínú, èèyàn wa. Wọ́n ní wọ́n refer sí government terrorism prevent program ní 2020. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, lọ sáré parí program yẹn. Apology for that. Let's count it. How can somebody that was given a government prevent program láti 2020, ó ṣe program yìí, ó ṣe bí ọ̀dẹ̀, ó yá, mo ní attack mọ́. Only God knows what was his offence nígbà yẹn, but ó accept pé, ah, no problem, òun á gbogbo tẹ bá ní kó òun ṣe, òun á ṣe. Ó ṣe bí òmùgọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Just like àwọn tí wọ́n ń dá padà sí society pé ah, wọ́n ti swear pẹ̀lú Quran, wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ fún wọn láṣọ, ẹ fún wọn ní Indomie, ẹ fún wọn lówó, ẹ fún wọn mobile phone, kó máa lọ gbégbé ayé wọn. Ilé wa padà wá ní after 2021, ó lọ sùn, ó ṣe bí ọ̀dẹ̀. 2022, wọ́n lè tún rán lọ sí school, á tún máa gba benefit. 2023, á tún travel, á lọ sí Pakistan, ẹ̀ kì í má dárúkọ ìlú, á tún lọ sáwọn ìlú tó ti máa lọ gba training. Wọ́n á máa ṣọ nígbà yẹn o, but á náà ti repent, repentant Boko Haram ní London. Bẹ̀kan ní London lè ti ṣẹlẹ̀, kò ń ṣe Manchester. 2024, ó di 4 years, ó ṣe bí ọ̀dẹ̀. 2025, ó ti ń prepare láti attack. 2026, gbàgà ní April, ó attack. Lóòótọ́, ọ̀bẹ ló lò. Mélòó làwọn tó kù tí wọ́n tí ì rí tó jẹ́ pé wọ́n nílò ọ̀bẹ? Ẹ rò pé kò sí ìbọn nílùú yìí náà ni? Ìbọn wà nílùú yìí, àwọn tó ní lọ́wọ́ ní lọ́wọ́. Ìyẹn la ṣe ń sọ fáwọn tó wà nílé pé ìntàn fararọ́ ní UK, ara ẹ̀ náà lélẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, let's come back to President Tinubu because we have Now, let's come back to President Tinubu because we have just a very limited time left. Ẹ jẹ́ ká gbọ́ this statement from President Tinubu. Kí ló trigger? Kí ni President Tinubu rí tó fi react báyìí jáde? Because he must have seen something, and that is why he's reacting. Because when you are in a position, ìwọ ló máa rí back end. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń rí back end. I'm seeing a lot of things, but gbogbo ẹ̀kọ́ la fi wá sọ lórí social media. But President Tinubu wá jáde tán nísìnyí pé ah, tó bá jẹ́ pé torí eléyìí ni ẹ ṣe fẹ́ gbé mi jáde, ah, àtàtàn sí bíbá, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Ẹ já gbọ́n tí President Tinubu sọ.
You are playing to the hand of agents, including my own enemies, who want to use insecurity to get rid of me. I'm a very stubborn politician. I just refuse to go. I will for my second term.
I hope you are taking note of those words tí President Tinubu sọ ń bẹ̀. A sì máa wá ṣe program yìí later tí máa ṣe analysis ẹ̀ dáadáa fún wa. Let's play it again. Let's play it one more time.
You are playing to the hand of agents,
In You are playing to the hands of and play. Àwọn làwọn wà nùbẹ̀, àwọn làwọn mọ ohun tó ń ṣẹlẹ̀. And this is why we have told Nigerians tó jẹ́ Yorùbá pé being at the federal probably will give you a little bit of heads up, but bàbá ló mọ tí wọ́n finá mọ́ lábẹ́, tó ń finá, tó ń finá, tó ń finá, tó ń finá mọ́ bàbá yẹn. Nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n finá mọ́, but Yorùbá ló wà ń bẹ̀. Ẹ̀já gbọ́n tí bàbá sọ.
Including my own enemies.
Pé even your enemies, his own enemies, kò sẹ́ni tó lọ́ta, but àwọn ọ̀tá President Tinubu ní Fúlàní, àwọn cartel, OPEC, IMF, World Bank. Yeah.
Who want to use insecurity to get rid of me.
Wọ́n fẹ́ lo insecurity láti gbé bàbá kúrò lórí oyè yẹn. Ṣẹ̀rí kọ́rọ̀ wà ń bẹ̀. Nàìjíríà là ń fi Nàìjíríà a fi ń play ludo. Nàìjíríà tí Lugard tó wo gbogbo ẹ̀ títí torí pé àwọn Yorùbá yìí gangan ni, àwọn gangan ni engine ìlú yìí. Ẹ kó Fúlàní mọ́ wọn lọ́wọ́, ẹ dẹ̀ èdè wọn rú, ẹ kó Ìgbò mọ́ wọn lọ́wọ́, káwọn yẹn máa bú wọn dáadáa. Àwọn Haúsá, ẹgbẹ́ àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. But ẹ bá ti fún Yorùbá láàyè tó control ìlú yìí, tẹ fún bàbá Awólọ́wọ̀ láàyè, Britain máa lọ sílẹ̀ bám. Wọ́n ní ẹ má yẹ kí bàbá Awólọ́wọ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn o, ẹ dá gbogbo ẹ̀rù mọ́ lọ́wọ́. And in 2026, Yorùbá ṣì ń sọ pé tá bá ní A, àwọn kan á ní B, tá bá ní C, àwọn kan á ṣẹ̀ sọ pé àìtí gbọ́ alphabet. Ìyẹn ló jẹ́ ká wà níbi tá wà lénìí. Wọ́n get rid of President Tinubu pé ebi ń pa wá, pé economy, ẹ mọ̀ pé ó yẹ kí wọ́n kọ́ get rid of him pé àbàbà ẹ ṣe dáadáa fún economy. Wọ́n get rid of him pé àníná fún 24/7. Wọ́n get rid of it pé stability dollar. Wọ́n fi get rid of him for insecurity. That means pé ṣé bàbá fi gbé àwọn ìgbésẹ̀ kan lórí security tí kò táwọn northerners lọ́rùn? Bàbá bẹ́ẹ̀ pín ìlú yìí, ẹ́ ìyà máa jẹ gbogbo wa bámbám. Ó kàn yẹ pé irú ẹ̀yin máa gbádùn díẹ̀ ni. Ṣégè bá ń sá ìyà á jẹ gbogbo wa lọ́jọ́ iwájú tàbá sì jọ wà nù Nàìjíríà. Èmi ò ní ká má dúró sínú Nàìjíríà o, but based on this statement tí mo tún gbọ́ lẹ́nu bàbá yìí lóru èní, mo gbọ́, kódà mo send ẹ̀ sólóyè bí iṣẹ́ ti gbọ́n tí bàbá Tinubu sọ pé based on insecurity lọ fi push òun out kúrò lórí oyè, not on anything else. But a mọ̀ pé torí ó jẹ́ Yorùbá ni, kò ń ṣe pé torí ó fẹ́ fún Ìgbòho ní security. No, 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 ìyẹn ayé ọ̀tọ̀. But wọ́n ti rí pé àwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé pé ó fẹ́ plug security yẹn pé irọ́ lẹ pa. Ìyẹn ni attack yẹn ṣe ń wọlé, attack yẹn ń wọlé. Tẹ bá rí tó ń ṣẹlẹ̀ ní Èkìtì, Èkìtì, ẹ má sọ pé ó ti lọ. Èkìtì fẹ́ dàbí Kwara nísìn láìpẹ́ yìí tá a bá tètè múra sí. Ẹ mọ̀ pé Kwara ti lọ, èèyàn àwọn yẹn ti lọ, Kwara ti lọ. Lórí ọ̀rọ̀ security, intelligent tèmi mọ̀ ni trenches, wọ́n ti dig trenches. Intelligent tó wá sórí desk mi, ẹ mọ̀ tán pè ní trenches, wọ́n ti dig ẹ̀ káàkiri. Ẹgbọ́n sókè bàbá tí mo fẹ́ parí ètò yẹn.
I'm a very stubborn politician. Just refuse to go.
Ọ̀nà wọn ní lọ. Bóhùn yìí kí Fúlàní pa gbogbo Nàìjíríà, òun ò ní lọ. Àtàtàn iṣẹ́ politician yẹn is a game of numbers. Ṣé mọ̀ pé northerners máa ń sọ fún wa pé àwọn làwọn ní numbers? Ìyẹn ló fi sọ fún bàbá yìí pé máa tẹ̀síwájú, àwa làwa ní numbers. Bó ṣe fẹ́ play ayò yẹn 2027, kọ́lọ́n kó ṣe gbogbo àdìgbà yẹn. Ẹ̀yìn wa jẹ́ máa lọ, máa tún padà wá níjọ́ míì. Eléyìí náà just brief ni. Ẹ ti gbọ́n tí bàbá Tinubu sọ. Tí Tinubu kọ́ ni mo wá mú alálẹ̀ púpọ̀, ti UK gangan tèmi ń gbé pé a ti wà lọ́ndà severe threat. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Gbogbo iye tẹ́ bá gbọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́ má download ẹ̀ gbé sórí page ẹ o, mo bẹ̀ ní o. Èmi kọ́, management ló ní kí n máa sọ fún yín o. Ẹ bá wa share link ni. Orúkọ tèmi ò yí padà, Ọláyọmí Kóìkì. Èmi ní last man standing.
Tó bá ṣe ń lọ lágbàáyé, màá máa mú wá. Ọ̀rọ̀ President Tinubu yìí, àìtí yanjú ẹ̀tàn délẹ̀, mò ń padà mú bọ̀ níjọ́ mi, torí pé ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ pé wọ́n fẹ́ get rid of òun. Do you know the meaning of get rid of? RID, get rid of him. Tẹ bá rí pakẹ́ pádànù. Bẹ́ẹ̀ ni, tẹ bá rí blow kẹ́ blow ẹ̀, anything tẹ bá lè ṣe láti fi get rid of it. O lè sọ pé Koiki irọ́ ló ń pa, kò sí kankan tó jọ. Kí ló dé tó ṣe fẹ́ ṣe coup? Tó bá ṣe coup, wọ́n lè pa bàbá ìdànù. Ṣe rò pé coup ti tán ni? Coup ṣì ń bọ̀. Mo sọ fún yín pé wọ́n máa ṣe coup ní 3 years ago, 2 years ago. Ẹ̀yin mú ẹni bọ́lá tí ní information. O rò pé journalist máa ń fún yàn ní information lọ́fẹ̀ẹ́? Ṣòro pọ̀fẹ́ lèmi rí gbà. Ibi tí mo jókòó sí náà ni lórí desk mi ní gbogbo ẹ̀ tí wọ́n ń bá wa. Mo kí gbogbo ẹ̀yin boys mi ẹ káàkiri káàkiri, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin DSS, ẹ bá wa máa ṣiṣẹ́, ẹ track nọ́mbà wọn. Ṣẹ̀dá àwọn nọ́mbà yẹn, ẹ bá wa máa track it down, ẹ track it down. Mẹ́wàá lè ṣẹlẹ̀ before 2027. Get rid of him. Mo sọ fún yín ní last program yìí pé Trump tó fi pa l'Amẹ́ríkà, President Tinubu náà kò safe. Ẹ̀yin mú ẹni mo ti dé APC, ìyẹn ló kàn yín àbí? Tó bá pa President Tinubu, tọ́lọ́hùn ní fún wọn ṣe, Shettima bọ́ síbẹ̀ nìyẹn. A bẹ̀rẹ̀ lọ àti bẹ̀rẹ̀ ní zero. Ṣé 0001 láṣẹ náà ń jẹ? Ọlọ́run jẹ́ ká rí nǹkan míì jẹ, torí pé àwọn agbésùmọ̀mí máa ya wọlé bí wèrè. Kò sí yàtọ̀ láàrin Shettima àtàwọn Fúlàní. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Thank you so much for enjoying the program with me, and on that note, we call it a night. God bless Yoruba land. God bless all our kings. God bless myself. God bless you as well. God bless ilẹ̀ Oòduà. Àṣeṣe ọ̀dàlẹ̀ ní kò ní bá wa délẹ̀ lérí. Bye for now.